QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Eléyìí ni ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ tó jẹ́ pé lílọ bíbọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ òun náà nìkan tí a máa ń gbé jáde fún yín. Wàyí o, ìròyìn eléyìí tí ó tẹ̀ wá lọ́wọ́ lọ́tẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ nínú, níbi tí a ti gbọ́ ikú ìkan lára akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ pé tẹ́ bá gbọ́ kókó nǹkan tó ṣokùnfà ikú ẹ̀, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gan. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó bani nínú jẹ́ jọjọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ní ṣe aláì láti má sọ fún yín, a dẹ̀ ní ṣe aláì sọ kulẹ̀kulẹ̀ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Gbogbo ẹ̀ òun náà ni a sọ fún yín. Tó ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀yin èèyàn wa, wọ́n fi tó mi létí, wọ́n dẹ̀ sọ sí mi létí, gbígbọ́ tí mo dẹ̀ gbọ́, àfi kémi náà sọ sí yín létí o. Gbogbo nǹkan tójú bá rí òun kọ́ lẹ́nu máa ń sọ, ṣùgbọ́n mo máa ń sọ kinní kan fún yín ní gbogbo ìgbà pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé tó bá ti jáde káàkiri káàkiri káàkiri, tó ti kúrò ní nǹkan tí etí kan tàbí méjì tàbí etí mẹ́ta, kódà kìí ṣe etí 10 àbí etí 20, ètò oríṣiríṣi etí bá ti gbọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tàbí ìròyìn bẹ́ẹ̀, ó ti dóúnjẹ etí nìyẹn o. Àfi kí a tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ká sọ bó ṣe lọ àti bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún ẹ̀yin èèyàn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé agbára wa lásìkò, ẹ jẹ́ mú polówó ọjà ẹyọ kan wá fún yín. Òun náà ti iléeṣẹ́ Kiblatain, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n ń kó àwọn èèyàn rin ìrìn àjò afẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá fún iṣẹ́ hajj àbí ti umura. Wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, ààyè ti sílẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December, ààyè ti sílẹ̀ báyìí. Ẹ̀yin náà tètè pè wọ́n kẹ́lẹ́ gbọ́ ìpolówó pé umura December ti sílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ fẹ́ lọ sí Saudi láti lọ ṣe umura December. Ẹ tètè pè wọ́n o níléeṣẹ́ Kiblatain. Ẹ gbọ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, but àfikún kan tó kàn wá ń bẹ̀ ni pé mo fẹ́ fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ̀yin náà tètè pè wọ́n, ẹ sọ fún pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Umura December láti lọ ṣe prayer. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ ká gbára wa lásìkò. Ọ̀dọ́mọdékùnrin kan bẹ, akẹ́kọ̀ọ́ fásitì tó wà nílùú Àkúrẹ́, ìyẹn Federal University of Technology tó wà lákùrẹ́, ìyẹn FUTA. Òun ní ìròyìn kan ṣàdédé jáde wípé ó jáde láyé. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé a máa ń sọ pé àwọn ìròyìn kan máa ń jáde ńgbà míì tẹ́ pé tó bá rò pé kò kàn ẹ́, ó lè kàn tó wà lẹ́gbẹ̀ẹ́. Téèyàn bá rò pé information mi ò wúlò fún òun, ó lè wúlò fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn gbà míì. Ìdí nìyẹn táwa ń ṣe fojú kéré ọ̀rọ̀ kan pó kéré pé a gbọ́dọ̀ sọ. Akẹ́kọ̀ọ́ fásitì tá à ń sọ yìí, akẹ́kọ̀ọ́ fásitì FUTA ni. Nìròyìn bá sáré fòfèrè jáde, ó ní akẹ́kọ̀ọ́ fásitì FUTA ó jáde láyé. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní burata pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló pa, báwo ló ṣe jẹ́. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ wọn wá ti fárígá báyìí tí wọ́n ti yarí pé wàhálà òun làwọn máa fà o. Wọ́n ní àìbìkítà àwọn aláṣẹ ló ṣokùnfà ikú rẹ̀. Kí gangan ni kókó nǹkan tá à ń sọ ni pé ìròyìn fòfẹ̀rẹ̀ jáde, ó sọ pé akẹ́kọ̀ọ́ onípele karùn-ún kan ní ilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀ ẹ̀rọ FUTA nílùú Àkúrẹ́, òun la gbọ́ pé ó jáde láyé ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2023. Ohun tí a gbọ́ ni wípé wọ́n gbé akẹ́kọ̀ọ́ náà, Ayọ̀mídé Akérèdọ́lù, dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn fásitì náà fún ìtọ́jú. Àmọ́ ṣá, àwọn akẹgbẹ́ rẹ̀ ní kò tètè rí ìtọ́jú tó yẹ. Wọ́n ní akẹ́kọ̀ọ́ náà ó gbé ẹ̀mí mì nígbà tí wọ́n ń gbé lọ sí ilé ìwòsàn ńlá, ìyẹn UNIMED nílùú Àkúrẹ́, lẹ́yìn tí wọ́n gbé kúrò ní ilé ìwòsàn fásitì FUTA. Àwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tá à ń sọ yìí ni wọ́n sọ pé wọ́n ti dí òpópónà márosẹ̀ Iléṣà sí Àkúrẹ́ pa o. Kí ló fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Ní ìgbà tí ilẹ̀ yóò fi mọ́ ni wọ́n sọ pé àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà tó wọ fásitì náà ni wọ́n ti tì pa. Bákan náà ni wọ́n tún gbégi dí òpópónà márosẹ̀ Iléṣà sí Àkúrẹ́, èyí tó gba iwájú ilé ẹ̀kọ́ fásitì náà kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò tó ń gba Àkúrẹ́ lọ sí apá òkè ọya àti ẹkùn ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n há sí ọ̀nà lówùúrọ̀ ọjọ́ Ẹtì Friday nítorí àìsí ààyè àti kọjá. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì FUTA náà wọ́n ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ adarí ilé ìwòsàn fásitì náà. Wọ́n ní ọ̀pọ̀ àwọn tó wà ní ilé ìwòsàn náà ni kò kún ojú òṣùwọ̀n, àti wípé àwọn ohun èlò ìtọ́jú aláìsàn tó wà níbẹ̀ ni wọ́n rí kọjá ìwúlò wọn. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì FUTA tá à ń sọ yìí tó ń ṣe ìwọ́de, wọ́n ṣàlàyé pé akẹ́kọ̀ọ́ márùn-ún ló ti kú láàrin oṣù karùn-ún sí àsìkò ìgbà tá a wà yìí nítorí ohun tí wọ́n pè ní ìwà àìbìkítà àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn fásitì náà àtàwọn alákòóso fásitì ọ̀hún. Òkú rẹ̀ ni wọ́n gbé délé ìwòsàn. Ẹni tó jẹ́ alukoro FUTA òun ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ̀sùn kàn wọ́n nílé ìwòsàn ti FUTA, bẹ́ẹ̀ lọ̀rọ̀ míì fi jáde nínú àtẹ̀jáde kan tí alukoro ilé ẹ̀kọ́ fásitì náà, Adégbènrú Adébánjọ. Àwọn aláṣẹ fásitì FUTA ṣàlàyé pé àìsàn òjijì kan òun ló dé bá akẹ́kọ̀ọ́ náà tó sì ṣàdédé ṣubú lulẹ̀ ní iléègbé àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà, tí gbogbo akitiyan láti ra ẹ̀mí rẹ̀ padà sí ìjà sí pàbó. Nǹkan bíi aago 9 ó kù nǹkan bíi ìṣẹ́jú 10 ni wọ́n gbé dé ilé ìwòsàn fásitì FUTA lálẹ́ ọjọ́bọ̀ Thursday, ṣùgbọ́n òkú ni wọ́n gbé dé ibẹ̀, kì í ṣe ààyè. Àtẹ̀jáde náà ní gbogbo akitiyan láti dóòlà ẹ̀mí rẹ̀ òun ló já sí òtúbáńtẹ́.
Àwọn àfikún kan rèé lórí ìròyìn yìí. Ìdí tí Ilé Ìgbìmọ̀ Asòfin Èkó bí wọ́n ṣe kọ̀ láti fi òǹtẹ̀ lu Akin Àbáyọ̀mí Ọmọ́tọ̀ṣọ́ àtàwọn 15 mìíràn fún ipò kọmíṣánná rèé. Ẹ̀yin èèyàn tẹ́ ti ń fojú sọ́nà wípé àwọn nǹkan kan bẹ tó yẹ kí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ilé Ìgbìmọ̀ Asòfin, wọ́n ní Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó ní ọjọ́rú Wednesday tó kọjá, wọ́n ní ẹ kọ̀ jálẹ̀ láti fòǹtẹ̀ lu ìyànsípò àwọn kọmíṣánná tẹ́lẹ̀ tí gómìnà Babájídé Sanwó-Olú fà kalẹ̀ fún àyẹ̀wò. Àwọn kọmíṣánná tẹ́lẹ̀ náà ní Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, Akin Àbáyọ̀mí àti Sam Egube. Àwọn yòókù ní Cecilia Dada, Ọlálérè Odùsọ̀tẹ̀ àti Fọláṣadé Adéfisáyọ̀. Orúkọ àwọn wọ̀nyí ló wà lára àwọn orúkọ kọmíṣánná tí Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó tí wọ́n dá padà fún gómìnà. Orúkọ àwọn wọ̀nyí ló wà lára àwọn orúkọ kọmíṣánná tí Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó dá padà. Èyí ló wà nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó, Bẹ́sọ́lá Branco Adékọ́lá, tó buwọ́lù fáwọn akọ̀ròyìn. Ìdá 50 àwọn tí wọ́n dá padà ló ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú ní sáà tó lọ. Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó buwọ́lù kọmíṣánná 22 nínú orúkọ 39 tí gómìnà fi ránṣẹ́. Tòkunbọ̀ Wahab, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà tẹ́lẹ̀ lórí ètò ẹ̀kọ́, àti Dọ́lápọ̀ Fáṣàwẹ̀, wọ́n wà nínú àwọn orúkọ tí Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó buwọ́lù. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá, ní ìgbésẹ̀ ilé ló dá lórí àyẹ̀wò tí ẹ̀ka Ilé Ìgbìmọ̀ Asòfin tó ń rí sí àyẹ̀wò ṣíṣe ti àkójánu ilé, ìyẹn Fathia Mujib, tó léwájú rẹ̀. Ẹni tó jẹ́ abẹnugan ó kan sáárá sí ẹ̀ka náà fún iṣẹ́ takuntakun, tó sì tún rọ àwọn kọmíṣánná àti Ilé Ìgbìmọ̀ Asòfin buwọ́lù láti rí dájú pé àwọn sin aráàlú ní ìlànà tó bá òfin mu. Ọbaṣá ó ṣàlàyé pé ìlérí tí àwọn ṣe pé Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó kò ní í jáwọ́ nínú gbígbé ìgbésẹ̀ tí yóò mú ìdẹ̀rùn bá àwọn èèyàn ìpínlẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Èkó gan-an? Lásìkò tí wọ́n gbé orúkọ àwọn kọmíṣánná náà dé Ilé Ìgbìmọ̀ Asòfin ní abẹnugan Ilé Ìgbìmọ̀ Asòfin náà, Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá, ló bá gbé ìgbìmọ̀ onígun 12 dìde láti ṣe àyẹ̀wò àwọn orúkọ náà. Fídíò tó jáde ní ọjọ́rú ṣàfihàn bí àwọn asòfin náà ṣe ń dìbò láti buwọ́ lu àwọn kọmíṣánná náà, bóyá wọ́n fẹ́ àbí wọn kò fẹ́. Nígbà tí abẹnugan náà pe orúkọ àwọn tí wọ́n ní kò sí ẹni tó dìbò fún ẹnikẹ́ni nínú wọn. Kí ló dé tí wọ́n kọ̀ láti buwọ́lu àwọn kọmíṣánná 17 náà? Ọ̀rọ̀ náà ti kúrò ní ṣeréṣeré. Wọ́n ní ìdí ni pé gbogbo wọn ni wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó ẹ̀yìn yẹn wa lápá bí ibi láti máa dá dúró ná fún tọ̀tẹ̀ yìí. Ajẹ́pàtó pàdé tó bá di ní abala kejì ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, tá a tún máa gbé sí yín létí. Ìpolówó tiléeṣẹ́ OEA òun láfi dágbére fún àǹfààní gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ ní àìsàn kan tàbí àrùn eléyìí tó ń yọ yín lẹ́nu. Ẹ pè wọ́n níléeṣẹ́ OEA Herbs, kẹ́ ẹ sọ fún wọn irúfẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́, kẹ́ ẹ sọ fún wọn irú àlàyé tẹ́ ẹ fẹ́, ẹ ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó bá yọ yín lẹ́nu. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín lóògùn tó máa mú kúrò. Tàbí ẹnikẹ́ni tí nǹkan kan tó dàbí ogun tó bá ń yọ lẹ́nu, tàbí ẹnikẹ́ni tí nǹkan tó dàbí àìsàn tàbí àrùn tó bá ń yọ lẹ́nu, pè wọ́n. Ṣé wá ní gbogbo ẹni tó bá jẹ́ pé ó ní ogun ìdílé ni, ogun ibi iṣẹ́ ni, ogun lórí ọmọ ni, ogun lórí ọkọ àbí lórí àbí gbogbo nǹkan tó bá dàbí spiritual problem, ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdé. Ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ béèrè pé kán jọ, ọṣẹ Túdé iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n á ṣàlàyé. Ẹ jẹ́ kán mọ̀ pé iná nídìí ẹyọ kan. Gbogbo àwọn tó ti rà wọ́n nítan bá ti fi wẹ̀ báyìí, ọwọ́kọ́wọ́ tó wà lára wọn á dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló ti mú wá. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tẹ́ ẹ lè fi pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs. Nọ́mbà wọn rèé tẹ́ máa pẹ́ tó ní iléeṣẹ́ gangan sí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ dáadáa o, +34 603 840 850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ó dàbọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.